Praise the Lord. Praise the Lord. Ìwọ tó bá ti jẹ pepper soup ìyá gangan rí lọ́wọ́ sókè. Ìwọ tó.
Àṣé àbúrò mi Àrẹ̀mú, àṣó lè bẹnu jẹ́, àṣó lè ké. Kíké yẹn póríṣi méjì o. Kíké yẹn póríṣi méjì o. Inú ẹ̀ tún máa máa dùn ní side kan pé aṣíwájú ọ̀kẹ́yìn, ẹlẹ́yìn ò síwájú. Ṣùgbọ́n àfolórí burúkú èèyàn ni òbí ẹ̀ máa kú, ní ìyá tàbí bàbá ẹ̀ máa kú tí ò ní dùn. Kódà kí wọ́n máa lura wọn jojúmọ́, kán máa búra wọn jojúmọ́, èèyàn mọ̀ pé òun mèsì nǹkan láyé òun. Ikú wá pa àgbẹ̀, ààrẹ ní bánidáró aró yóò pàlùkò, ààrẹ ní bánidáró osùn. Ṣe rí ìdí pàtàkì tí mo fi mú ọ̀rọ̀ àwọn Kúnlé Afọláyan wá sí orí YouTube tèmi ni pé mo fẹ́ kí ọmọ aráyé kọ́ ẹ̀kọ́. Gbogbo nǹkan láyé, ẹ̀kọ́ la máa kọ́ látara ẹ̀. Ọlọ́run má jẹ́ ká fi ọ̀rọ̀ ara ẹni ṣe àríkọ́gbọ́n. Mo bá Kúnlé dúpẹ́, mo bá Kúnlé yọ̀ gan-an. Mo bá àbúrò rẹ̀ Àrẹ̀mú, mo bá Àrẹ̀mú yọ̀ gan-an. Mo dẹ̀ bá gbogbo family Afọláyan ìtàlẹ̀, mo bá wọn dúpẹ́ gan. Mo bá wọn dúpẹ́ pé ìyá wa ò ya wèrè. Wọn ní mọ́tò l'accident wọn kán wọn lọ súré wá àwọn tí wọ́n mọ sá mọ́tò yẹn láti yọ òkú wọn jáde. Ìyá tó ti ń sọ̀rọ̀ bí ẹni pé òun máa kú. Tí bá gbogbo nǹkan táwọn èèyàn sọ ń bẹ̀ yẹn, ẹ rí i pé ìyá yẹn ti ń prepare ikú sílẹ̀. Wọ́n kàn lè mọ̀mọ́ ọjọ́ tí ó dé pàtó. Èyí ni mo fẹ́ fi bá ìwọ ọkọ tó ń wò mí, àti ìwọ ìyàwó, àti ìwọ ọmọ náà tó ń wò mí, mo fẹ́ fi bá yín sọ̀rọ̀. Ẹ jẹ́ ká sí làákàyè wa sílẹ̀. Àwọn onílù máa ń lùlù kan, ọmọ láyọ̀ lé, ẹni ọmọ sin ló bímọ, ọmọ láyọ̀ lé, ọmọ ò ní àyọ̀lé, ẹni tọ́mọ bá sin ló bímọ. Nítorí fi ń sọ bẹ́ẹ̀ ni wípé wọ́n lè bí lónìí kó kú in the next 20 years lójú òbí ẹ̀, sẹ̀pẹ́ kò láyọ̀ lé nìyẹn. Ṣùgbọ́n ìgbà tí bàbá àti ìyá bá kú tán, ọmọ tó bá wà lẹ́yìn ikú ìyá àti bàbá, òun gangan ló gbẹ̀yìn arúgbó. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ náà máa ń pé wọ́n gbẹ̀yìn arúgbó wọn. Ṣùgbọ́n ìyá mi tí ń wò mí, irú òbí wo lẹ̀yin jẹ́? Sóbì tí ẹ̀yìn wọn lè dùn bí ẹ̀yìn ìyá àwọn Kúnlé bó ṣe dùn ni, àbí òbí tí ó máa kú tán, tí màálù ọ̀wà kú tán, tí wàhálà ọba ọ̀bẹ? Ìyá tó jẹ́ pé níjọ́ tó bá ti kú báyìí, làwọn èèyàn bíi 15, bíi 20, bíi 30 ó ti mọ ránṣẹ́ wá, wọ́n jẹ mí níye báyìí o, wọ́n gba àjọ bí báyìí, wọn ò tí ì sanwó ẹ̀ o, wọ́n ṣe kinní kan o. Ṣérù ìyá yẹn lọ fẹ́ jẹ́? Ìwọ ọmọ tí àwọn òbí ẹ̀ ti ń Bá sọ̀rọ̀ látijọ́ ètò olóòní gbọ́, òní gbọ́, òní gbọ́, ó rí bó ṣe yẹ Kúnlé ni, àbẹ́ẹ̀ rí bó ṣe yẹ Àrẹ̀mú. Ẹ dákun, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí làbá tún fowó rà tó lékè ọmọ? Ẹ sọ fún mi ohun tá a lè fowó rà tó lékè ọmọ. Ẹ dákun torí Ọlọ́run. Àwọn nǹkan kan kéékèèké kan wà tí màá fi hàn yín tí gbogbo wa fi mọ̀ pé bàbá ti wọ Ọlọ́run ló máa ń ṣe ọlá rẹ̀ o. Ìgbà tí Àrẹ̀mú tó jáde síta tó ń sọ̀rọ̀, ẹ bá mi.
Ìyàwó ṣe náà travel, mo ti sá lọ lọ́dọ̀ àwọn military. Mo lọ lọ school ní ìlú náà, in high school. Ìgbà kan ìyàwó mi ó ti bá tì mí wípé ó ti lọ lọ school. Èmi ò fẹ́. My greatest joy lónìí fún gbogbo kan mi ni pé it was so difficult for over 4 years. Màá ní fún mi ní one day.
Òkú alábíàmọ nìyẹn. Nǹkan tó difficult in 40 years, tó ní màmá òun fún òun ní one day.
Ẹni yóò stop prayer, prayer all the time. But èmi lọ́mọ oṣù ní ìgbà lẹ́ẹ̀fẹ́ gbà ẹ̀fẹ́ gbà fún wọn. Wọ́n ní excuse. Ìgbà tó sọ pé nígbà tó ń máa jẹra, wọ́n tún ṣe ìyẹn bá mi, wọ́n ní mo lọ school. Wọ́n tún ṣe ìyẹn, wọ́n ní obìnrin mi ti pọ̀ jù. Nígbà successfully, sincerely, wọ́n ló jẹ́ kí ọmọ tó gbọ́ wà bí.
Ṣe mọ̀ pé òkú ìdùnnú ní òkú tó kú yìí? Nínú òkú, nígbà tí òkú ìdùnnú bá kú la máa ń rántí nǹkan tó ti bàjẹ́ tipẹ́ tó lọ ṣẹ̀ṣẹ̀ wá jẹ́ kó dáa. Kì í ṣe pé a máa rántí nǹkan tó ti dáa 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 tẹ́lẹ̀ sẹ́yìn tó wá ṣẹ̀ṣẹ̀ bàjẹ́. No, nǹkan tó ti bàjẹ́ láti ọjọ́ tó ti pẹ́. Àrẹ̀mú sọ wípé nǹkan tí ò wáyé ní odidi 40 years, kò ń bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀. Ẹ̀gbọ́n sì mú un lórí, mú un lọ́rùn, ó sá kàwé ni, ó dẹ̀ ló wọ̀n ká ọ̀dọ́. Ìwọ náà má sọ pé nítorí pé Àrẹ̀mú ti lóun kàwé, ìwọ náà ò ní ká o. Kì í ṣe gbogbo ọmọ ló máa rí bẹ́yẹn fún o tí ò ní kàwé, tí Ọlọ́run dẹ̀ máa gbé lọ́wọ́ sókè. Wọ́n irú wọn wà, mí ò ní kò sí, ṣùgbọ́n kì í ṣe gbogbo ọmọ ló máa rí bẹ́ẹ̀ fún. A gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́ tí àwọn òbí wa ń kọ́ wa. A gbọ́dọ̀ kọ́ ẹ̀kọ́ ìtamọ̀. Ẹ̀kọ́ ọ̀tá yẹn ni ẹ̀kọ́ ìwé. Irú wa náà tó bá ti pa kàwé jù báyìí lọ ni wọ́n ní ìnáwó ibi tá a bá tún wà lẹ́nìí. Ó sì ṣe kọjá pé nǹkan tá à ń ṣe yìí, ó sì ṣe ká ti wà ní step 10 instead tá a fi wà ní the second step nsìn. Ó sì ṣe ká ti wà ní step 10 because a ti máa pàdé àlùdé ń bó la lè gbà. Kí ni mo lè ṣe tí lè fi lè yọrí síbí? Ọ̀nà wo ni mo lè gbà? Ẹ̀kọ́ ìwé kì í ṣe nǹkan kékeré o. Bàtà rẹ̀ mo wá kọ̀ tó lòun ní kàwé ńkọ́, wọ́n mú lórí mú lọ́rùn kó fi kà ń tọ́ka rẹ̀, mú lórí mú lọ́rùn. Ṣùgbọ́n mo bá rẹ̀ mo dúpẹ́ pé Ọlọ́run ò jẹ́ kí wọ́n ó ṣe sí ọ̀rẹ́. Àrẹ̀mú tẹ̀ ń wò yẹn, ó ń ta mọ́tò. Owó mọ́tò ìṣòwò ẹ̀fọ́ o, ìṣòwò ráìsì o, ìṣòwò ráìsì o. Ẹ̀ mọ iye tí yóò bá mọ́tò ẹyọ kan lọ́dọ̀ tiẹ̀ gan o.
Tí wọ́n bá lè sọ pé èèyàn ń ta mọ́tò, sẹ́wọ̀n kékeré pé a bá mọ́tò méjì, ó gbé mọ́tò méjì kalẹ̀ kan wá pè ní dealer náà, irú yẹn kọ́ o. Series of cars táwọn èèyàn lè wá wò síra wọn, ilé ìwú mi jẹ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run kì í ṣe ọba àkàrà. Ìwọ obìnrin tó ń wò mí, ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́n bọ̀rọ̀ rẹ̀ ó ṣe dalẹ̀. Kàkà kí ìwọ tọ́jú ọmọ irú rẹ, wíwà àtọkọ ẹ bá ti ẹ̀já ọ́ dọmọ sí lọ́rùn ni, tọrọ mọ ò ní mí nìkan kan sí ẹ lọ́rùn. Ẹ wo ohun tí Kúnlé ṣe lẹ́yìn ìyá ẹ̀, ẹ wo ohun tí Àrẹ̀mú ṣe, ẹ wo ohun tí àwọn mọ̀lẹ́bí ṣe lẹ́yìn ìyá wa tó lọ yẹn. Ẹ dákun, ẹ wo ohun tí wọ́n ṣe. Wọ́n ní bó dára bí ò dára, bó dára bí ò dára, ẹ wá wẹ̀yìn màmá o, bó dára bí ò dára. Ìwọ ready láti tọ́mọ ò ready. Ìwọ ọkọ wèrè náà, ìwọ àtìyàwó rẹ jà, ìyàwó kọ́mọ lọ́rùn tí ẹ̀ kíá ò ẹ bá ronú ọmọ mọ̀ máa jẹ, àwọn ọmọ tó wà lọ́dọ̀ rẹ̀ yẹn mọ̀ máa jẹun, wọ́n mọ̀ máa kàwé. Owó tiẹ̀ tó ń rí lẹ́yìn ìgbà yẹn, àlè ló fi ń kó káàkiri. Ò ní lè náwó lé irú Kúnlé tiẹ̀, Kúnlé tí ó tún ẹ̀yìn tiẹ̀ ṣe gbélé gbélé, ò ní lè náwó lé torí pé afẹ́ ayé ti kó sí ẹ lórí. Ṣé káàkiri bọ̀ káyọ̀ ìran ìgbà mélòó? Ṣùgbọ́n oore alẹ́ lóore. Ọlọ́run ṣoore alẹ́ fún ìyá tó bí Kúnlé. Wọ́n jìyà o, àwọn màmá jìyà o. Irú wa ojú wa náà tó gbà yẹn o. Kì í ṣe pé wọ́n ń pìtàn fún wa o. Kì í ṣe pé gbogbo àwọn ọmọ tí onítíátà bá bí, àwọn kọ̀ọ̀kan wà tí wọ́n jẹ́ bàbá tó jẹ́ pé kò sí nǹkan lè ṣe fọ́mọ wọn. Ṣùgbọ́n pípọ̀ nínú wa, bí kẹlòmí ọmọ bí káàkiri ni, bí fẹ́lẹ̀ bí fẹ́lẹ̀ bí fẹ́lẹ̀, kálukú wọn máa kọ́mọ fẹ́lẹ̀ lóyún fẹ́lẹ̀ lóyún, kálukú wọn máa tọ́mọ wọn. Ẹ̀yìn rẹ̀ ò lè rí báyìí o. Mo tiẹ̀ fẹ́ ká gbọ́ nǹkan tí ẹ̀gbọ́n náà sọ. Ẹ jẹ́ á gbọ́ tí Kúnlé sọ.
So she's a mother to many. In fact, to the point that when you go to that stage where you come home with girlfriend and all of that, ìyàwó mi sọ pé ilé ìlú dà, gbogbo wa ló dà. And títí di ìsín kí Ọlọ́run tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Ọ̀pọ̀lọpọ̀ gbà, in fact, she always will try to ensure that our relatives, extended family, friends, and all of that are reached out to. I'm very happy that, yes, our life wọn, but I'm a bit pained that I think there's an aspect of my life that
Kúnlé nìyẹn, ọmọ nìyẹn tí ẹkún tẹ̀ ń rí lójú Kúnlé yẹn, ẹkún ayọ̀ lẹ́gbẹ̀ẹ́ kejì ni o. Gẹ́gẹ́ bí mo sọ pé kò sẹ́ni tí fẹ́ fi ìyá ẹ̀ lẹ̀, kò sẹ́ni tó fẹ́ kí ìyá òun lọ. Ìbànújẹ́ nìyẹn máa ń jẹ́.
Even after 20 years tí ẹlòmíì ti kú, after 20 years, yóò sì mọ níbànújẹ́ ọkàn. Bóyá ìyá ọ̀rẹ́ rẹ̀ kan wọ́n ń ṣe birthday, wọ́n fẹ́ ṣe 90th birthday fún ìyá ọ̀rẹ́ rẹ̀ jẹ́ ìnáwó náà máa rántí pé, ah, kárí mọ̀mọ́ tèmi náà wà láyé. Ṣùgbọ́n irú ìyá, ṣé irú ìyá tí ọmọ lè máa rántí bẹ́ẹ̀ yẹn ṣé ìnìwọ? Ìyá tí ọmọ lè máa rántí pé, ah, ìyá mi, ìyá mi, ìyá mi, ìyá mi, ṣé irú ẹ̀ nìwọ jẹ́? Dákun, sí alábíamọ ní ẹ́ àbálábíàgbà? Ọmọ ò fi ibì kankan jọ ẹ́ lójú o, kò sí nǹkan kan ní pàtó tó o ní ní plan fáwọn ọmọ rẹ. Kó o ṣáàjì, kó o ṣèṣekúṣe tó o wá sí ilé ayé rẹ. Ọ̀tán ọ̀tán. Tí èèyàn bá fowó tọ́mọ, ìgbẹ̀yìn ẹlẹ́rìí. Ẹ̀rù àwọn Kúnlé àtàrẹ̀mú àtàwọn fámìlì wọn yòókù, ẹ̀rù wọn bà mí, torí mo wò wípé owó tí wọ́n ná ṣe òkú yẹn, tí wọ́n ná sí lórí òkú yẹn, tí ẹlòmíì bá ní lọ́wọ́, yóò lóun fẹ́ ṣe the greatest of the greatest film, the greatest of the greatest film tó lè compete anywhere all over the world. Ṣùgbọ́n inú owó náà ti mú, nítorí pé òbí wọn dúró tì wọ́n, wọ́n dẹ̀ wá jẹ́ èèyàn lójú òbí wọn. Ó tilẹ̀ jẹ́ pé inú Kúnlé àti àbúrò ẹ̀ àtẹ̀gbọ́n wọn ó lè máa bàjẹ́ wípé wọn ò jẹ́ orin yẹn tó, wọn ò jẹ́ orin yẹn pẹ́ tó. Ah, ṣé bẹ́ẹ̀ yẹn ni bàbá 130 years tí mo ṣe interview, 130 years. Ṣe é pé màmá ò tí ì jẹ nǹkan kan rárá? Ìtókànlé máa bà wọ́n lọ́kàn jẹ́ nìyẹn pé, ah, mi ráyè tọ́jú màmá yìí tó tí kò fi bà wọ́n lọ́wọ́. Ṣùgbọ́n ẹ wo ilé tí Kúnlé kọ́ fún ìyá ẹ̀. Ẹ lọ sí ìlú yẹn, kẹtọ́ lọ bá mi tọ́ka sí irú ilé yẹn míì. Àwọn tó pọ̀ lè pọ̀ o, ṣùgbọ́n ẹ bá mi tọ́ka sí ìtọ́jú irú ẹ̀ gangan gangan tàbí ètò jùlọ. Gbogbo owó tó o bá bímọ, tó o bá tọ́mọ, o ò ní jèrè ọmọ. Wàláì, mi ò gbé ẹ ṣépè o. Wàláì, o ò lè jèrè. Àtọkùnrin ni o, àtobìnrin ni o, tó bá bímọ tí ò tọ́mọ, ẹ lè jèrè ọmọ. Wàláì, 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 ẹ lè jèrè ọmọ. Ẹ rí pé ẹ rí ibi tí education bá àwọn Kúnlé dé, ẹ rí ibi tí oríṣiríṣi àwọn èèyàn ló sọ̀rọ̀, ṣùgbọ́n kì í ṣe ọ̀rọ̀ oríṣiríṣi táwọn èèyàn sọ ni mo fẹ́ mú wá, bí ó sì pé àwọn èyí táwọn ọmọ sọ tí mo fẹ́ ká kọ́gbọ́n lára ẹ̀, tí mo fẹ́ ká kọ́ ọgbọ́n lára ẹ̀. Ibi tí Kúnlé kọ́ Film Village sí, ìlú màmá ẹ̀ ni. Ṣé ìwọ náà bẹ lọ́hùn kọ́ mọ́ ṣerú rẹ fún ẹ? Ìbọ̀ tí mo lọ tọ́ dé, kí ni ipa rẹ lórí ọmọ tó o fẹ́ kó ṣe bí Kúnlé ṣe ṣe fún yẹ, bí Àrẹ̀mú ṣe ṣe fún yẹ, báwọn ọmọ yòókù náà ṣe ṣe fún ìyá wọn yẹn? Dákun, torí Ọlọ́run, omi wo ló dà síwájú tó o fi fẹ́ tẹ ilẹ̀ tútù nínú ẹ̀rùn? Nínú ẹ̀rùn, wà láì tó bá fẹ́ tẹ ilẹ̀ tútù, wàá dá mi síwájú ni, torójò rọ̀. Ó ní láti wá omi tó máa dà síwájú kó lè bá tẹ orí ilẹ̀ tútù yẹn kọjá.
Ẹ̀yin èèyàn mi, ah, ṣe rí, ó lágbára gan ni o. Eventually, ìgbà tí Àrẹ̀mú wá compose rẹ̀ tó wá fẹ́ padà sọ̀rọ̀, ẹ dákun, ẹ bá mi listen sí.
Ó ti kọ́lé fún mami. Èmi rẹ̀ rí pé wọ́n lè dúró, wọ́n lè dúró. Ẹ ṣe, ẹ ṣe, kò sọ́wọ́ mi nínú ilé yìí o. Owó kò fún gbogbo ẹni. Ẹ ṣe, thank you. And I'm sorry for putting you to Instagram backlash and whatever. It's because I fucking love you. Oh, no, I fucking love you. Thank you, Komo, for raising Ayolado. Thank you, Agbamo, for raising Adeyemi Afolayan and Ayolado. Thank you, Bola Abiodun. Thank you. Thank you, Auntie Shola. Rambiola. Kábíyèsí. Ẹ ṣé gbogbo church Kọ̀mù. Ẹ ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pé ẹ jẹ́ kí ọjọ́.
Ah! Olúwa, kí Ọlọ́run ṣe dáadáa fún wa. Ṣe rí ọmọ ọ̀láyọ̀ lè ṣe ẹni tí ọmọ bá sin òun ló bímọ. Ẹ tún wá gbọ́ ọ̀rọ̀ lẹ́nu grandchild, grandson, ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀.
Grandma was my best friend, and she's someone that tí nǹkan bá ṣe ní báyìí, Grandma ni mo máa pè.
Ẹ Ẹ máa bá mi manage Yorùbá ẹ̀
Ṣẹ́gbọ́n nǹkan ilé, ṣẹ́gbọ́n nǹkan tó ṣẹlẹ̀ lókè. Gbogbo àwọn ẹ̀gbọ́n mi àti àbúrò mi àti àwọn daddy àti gbogbo èèyàn ló ń ké, so èmi ni mo máa strong fún wọn. Grandma jẹ́ ẹni tó tẹ́ bá mọ grandma, ẹ máa mọ̀ pé tẹ́ bá ní Jésù, kò sí nǹkan kan tó lè ṣe lágbára Ọlọ́run. Ó dẹ̀ fẹ́ àlàáfíà àti ìṣọ̀kan. Nǹkan tó fẹ́ nìyẹn, àbí ìṣọ̀kan, ẹ má bínú, ẹ má bínú.
Ẹ má bínú sọmọ mi.
Mo kàn fẹ́ sọ pé gbogbo èèyàn tó wá support gbogbo wa, ẹ̀yin náà, àwọn ọmọ yín ló máa support yín lágbára Ọlọ́run. Nǹkan kan ò ní ṣe yín, Ọlọ́run máa bùkún yín. Grandma, since you left, I couldn't cry, but ẹ ṣì máa fún mi ní turkey pepper soup ṣá. Ẹ ṣé gbogbo ayọ̀ tẹ́ fi wá sí ìbáyìí.
Ọ̀ká àrèmọdé yìí.
Ẹ ṣé.
Ẹ̀yin èèyàn, ṣé kò dẹ́rù báyìí? Mi ò mọ tá a tún lè fowó rà tó lékè ọmọ. Nígbà tí náà kú, eérú lè bojú, ọ̀gẹ̀dẹ̀ kú, ọ̀fọ̀mọ tí ẹ̀rọ pò báládé ọ̀bá sí ilé ọmọ ní jogún ẹ̀bù kọ́lọ́ ń jẹ́ kọ́mọ ó jogún ẹ̀wà lọ́dọ̀ gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, ó mú mi rántí àwọn olóògbé méjì kan, Loveland àti ọ̀rẹ́ wa kan tí Bàbá Súnmọ̀, a máa ń pè wọ́n Bàbá Súnmọ̀, wọ́n máa ń kọrin. Wọ́n wá ṣe fíìmù kan, Borípẹ́. Loveland ṣe Borípẹ́. Ẹni tí mo sọ yẹn, bàbá kékeré yẹn, òun ló wá kọrin sí i orin ìjọ náà. Àṣírú ọjọ́ yìí ó wáyé.
Ó bẹ̀rẹ̀ orin ijó náà, ó ní adìrẹ òkòkò bímọ owó mọ, pẹ́pẹ́yẹ bímọ ó ràgọ̀ bọ́mọ rẹ̀, ábímọ mọ wò sóráyé ẹ lóde, ó mọ yìí oore Ọlọ́run. Ibi àwọn kan ń ṣàlàyé rí bí ojoojúmọ́ ni wọ́n ń gbẹ́bọ, wọ́n gbẹ́bọ lọ ọ̀sán, wọ́n gbẹ́bọ lóru, bọ́rọ̀ mọ́ lọ́jà wọn ò kọ̀ láti rà, ojoojúmọ́ ni wọ́n ń dáwó ifá, àfi bí fúnni ṣe kíni fàárí ẹ lóde, ó mọyì oore Ọlọ́run. Ọlọ́run fún ẹ lọ́mọ, ó mọyì ẹ̀. Gbogbo ayé ń tẹ̀bà tí bí ọmọ wọn ó ṣe gbẹ̀yìn wọn, tí ọjọ́ ọ̀la tiwọn náà ó ṣe dùn, tí gbọ́ngbọ́n ó kàn sí i. Ṣùgbọ́n wò jókòó sójú kan náà. Àwọn ọmọ abàmì kan náà tún wà tó jẹ́ pé pẹ̀lú bí ìyá ṣe gbàárù, tó ru ẹrù, tó gbàgbà ṣe, tó ṣe gbogbo ẹ̀ tó, ò tún ní ní ẹ̀rí ọkàn tí o fi yẹ kó mọ̀ pé ìyá rẹ ọ̀tọ̀ lẹ́ni tó o bá fi ṣoògùn owó. Ó sì tún láyàláyà náà. Ìwọ wo bí Kúnlé ṣe ṣèyá tiẹ̀, ìwọ ó sì láyàláyà, ó mú ọ̀bẹ, ó fi sí ìyá rẹ lọ́rùn, all in the name of Yahoo plus. Ó fẹ́ lówó. Ṣé tí àwọn Kúnlé Afọláyan bá ṣe Yahoo plus síwájú, ṣé Kúnlé ó dòní lórí ilẹ̀ ayé? Ṣé ìyá rẹ̀ ó rí gbẹ̀yìn ayọ̀ báyìí? Èmi ò mọ ohun tó ń kán wa lójú. Mi ì mọ̀ ohun tó kán wa lójú. Táwọn ọmọ wa sìn, ọmọ 70, ọmọ 17, 16 years, wọ́n fẹ́ gun mọ́tò 120 million. Ẹ dákun, ẹ wá gbà mí ni. Ṣáwa yìí náà sọmọdé ni? Ṣé kì í ṣe orí tá a fi ṣèwé náà ló tún wà lọ́rùn wa yìí ni? Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, tó fún mi lọ́mọ tí ó kó mi sí yọ́ọ́yọ́, tó fún mi ní ọmọ tí ó fi ẹ̀sìn mi síta. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Mo tún wá dúpẹ́ pé mo wà lára àwọn òbí tó lè tọ́ nàka sókè báyìí pé ah, mo dúró tọmọ mi o. Gbogbo iṣẹ́ tèmi ń ṣe, tọmọ ni o, tọmọ ni o. Èmi nígbàgbọ́ wípé àsìkò kan ń bọ̀ tí màá jókòó tí màá ní mi ò ṣiṣẹ́ mọ́. Ẹ wo bàbá 130 years ní tó ń ṣiṣẹ́ ní ẹ tó ń fọwọ́ pa nǹkan dà yẹn. Èmi á ní mi ò ṣiṣẹ́ mọ́ ńgbà yẹn. Yóò wá kú sọ́wọ́ àwọn ọmọ yẹn, yóò wá kú kí igi tí mo gbìn tó ti léso kí n máa wá ká èso yẹn jẹ. Bẹ́ẹ̀ ni tiẹ̀ náà ó rí, nítorí pé ò ń tọ́mọ. Ìwọ ìyá tó ń tọ́mọ, bẹ́ẹ̀ ni ó rí fún ẹ. Ìwọ bàbá tó ń tọ́mọ, bẹ́ẹ̀ ni ó rí fún ẹ. Ìwọ ọmọ tó nífẹ̀ẹ́ àwọn òbí ẹ nínú, tí kìí ṣe ìfẹ́ tí a ní sí adìẹ tí ò dénú, tó nífẹ̀ẹ́ ìyá ẹ tọkàntọkàn, tó nífẹ̀ẹ́ bàbá ẹ tọkàntọkàn, tó lè gbé ọ̀kan nínú àwọn méjèèjì ṣe sacrifice fún oògùn owó, à ìgbẹ̀yìn rẹ yóò tó dùn ju ti àwọn Kúnlé yìí lọ o, tó bá farabalẹ̀. Àwọn Kúnlé ò lówó wọn, owó kò ṣe pé owó bàbá làwọn Kúnlé fi débi tí wọ́n dé yẹn o. Wọ́n struggle on their own ni o. Wọ́n struggle. Gbogbo tí ọ̀gá wa bá ti èrì kó nígbà yẹn, ọmọ pọ̀ mélòó mélòó lọ, ntọ́ máa kan ọmọ kọ̀ọ̀kan kò lè tó wọ́n ní láárí. Bó kálukú ò tiẹ̀ wá wo bẹ yẹn, kálukú fèsì tiẹ̀ ni. Síbẹ̀ mọ̀ pé àwọn fíìmù ọ̀gá wa tọ́gá wa ti ṣe ńgbà kan, nígbà tí Kúnlé bá ń ṣe nǹkan dùnnú ní ó mọ̀ fi fíìmù àwọn old film tí bàbá ẹ̀ ti ṣe yẹn, Ọmọ mi ọwọ́ tẹ̀bàtì ni ìwọ ti bìlí ìpógún tiẹ̀ tó fi méèkì ẹ̀ lé ayé rẹ nìyẹn, kò tí ẹ wó bẹ́ẹ̀. Ìgbà tó bá wá ń celebrate dáadáa tó ń ṣe, àwa gbé dáadáa tí bàbá ẹ ti ṣe sẹ́yìn. Kò yẹ òwe ló ń pa fún ẹ o, wípé bàbá mi ṣe dáadáa nígbà ayé rẹ̀, èmi náà wá tó ń ṣe dáadáa ju bí bàbá mi ṣe dáadáa lọ. Ìwọ, ṣé ìwọ ó ṣe dáadáa? Ṣé ìwọ ṣe dáadáa? Irú òbí wo ló jẹ́? Kí ló padà ṣe fún ọmọ tọmọ fi nífẹ̀ẹ́ rẹ̀? Kí ló rò pé o lè ṣe fún ọmọ tọmọ fi nífẹ̀ẹ́ rẹ̀? Gbà àbúrò ẹ̀ ń pè lọ́dà lọ ọ̀tẹ̀. Kí ló rò pé o lè ṣe fọ́mọ tọmọ fi máa nífẹ̀ẹ́, tí ọmọ ò ní jojú ẹ, tí ọmọ fi gbogbo nǹkan sílẹ̀ láti jẹ́ kí ẹ̀yìn rẹ̀ ó dòkí gbọ́ngbọ́n kan sí, bí Kúnlé ṣe ṣe fún ìyá rẹ̀? Kúnlé tọ́jú òbí o, ó dẹ̀ fa àwọn mọ̀lẹ́bí mọ́ra. Mọ̀lẹ́bí nìkan kọ́, gbogbo àwa tá à ń ṣiṣẹ́ tíátà, gbogbo ẹnikẹ́ni tó bá ti ní opportunity àti bá Kúnlé ṣiṣẹ́, kò ní ṣépè kú mbẹ́, á ṣàdúrà kú mbẹ́ ni. Kò sí bó ti wulẹ̀ kò dájú tó wàá ṣe àdúrà kúrò mbẹ́. Apart from nǹkan tó fún wọn tó ju ẹ lójú, wàá tún mọ wá calculate pé, ah, ẹ dákun, bóun ni Kúnlé ṣe máa ṣe gbogbo yìí? Ibi tá a ti ṣiṣẹ́ nígbà yẹn, gbogbo location tá a ti ń sáré káàkiri, Kúnlé ti sọ wọ́n dilé. One one bedroom flat ní Kúnlé fi wọ́n kọ́ káàkiri káàkiri. Mi lè sọ pé ìtọ́kọ́ lẹ́yìn ìgbà tá a kú òun, táwa kú òun location yẹn, mi lè sọ pé ètò kọ́ kò tí ì pé 100, torí mo kàn ń wo iná nù gbó lọ, mo kàn ń wo ẹ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ pẹ̀lú AC rẹ̀, pẹ̀lú toilet and bathroom, toilet and bathroom, AC, very beautiful bed. Ẹ wo, mo bẹ̀ Ọlọ́run kí Ọlọ́run Lédùmarè lójú ayé mi, Ọlọ́run jẹ́ kọ́mọ tèmi náà yá rè. Gbogbo ẹnikẹ́ni tó jẹ́ òbí tó náwó lérí ọmọ rẹ̀, ò ní kábàámọ̀ pọ̀ bá wọn náwó lórí ọmọ. Ó padà jíṣẹ́ ọwọ́ rẹ̀ lórí ọmọ. Gbogbo wa á padà jíṣẹ́ iṣẹ́ tó gbogbo ń tó bá tún ṣe sọmọ ọlọ́mọ, ó tún padà jẹ́ náà. Gbogbo ẹnikẹ́ni nínú wa, gbogbo tá a bá tún ṣe sọmọ ọlọ́mọ, á tún padà jẹ́. Torí mo fẹ́ kí gbogbo wa ká la ojú wa sílẹ̀, ká wo àwọn àdánwò tó ti wà nílé ayé sìn. Ẹ̀yin ìyá wa tó jẹ́ pé wàhálà rẹ̀ ń fà kan mi ń fẹ́yàwó mi, ó ń ṣe kinní kan, yóò ti di wàhálà. Bàbá tó bí àwọn Kúnlé fẹ́yàwó o, ìyàwó wọn ṣe méjì, ìyàwó wọn ṣe mẹ́ta, ìyàwó wọn ṣe mẹ́rin. Ẹnu tí wúwa ìgbà tó ra àmọ́ wọn, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ yẹn náà sóríire o. N ti jẹ́ pé èèyàn tọ́mọ nìyẹn. Àyídà kí bàbá ọtọ́mọ, àwọn kí ìyá ọtọ́mọ, ọ̀ká àwọn méjèèjì pawọ́pọ̀ tọ́. Ìtàwọn méjèèjì bá pawọ́pọ̀ tọ́, àlùbáríkà tó pọ̀ wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n bẹ́ẹ̀ nìkan ò bá ní tó náà ń sọ́pọ́ọ̀tì ẹnìkejì, wọ́n jọ ń tọ́ wọn náà nìyẹn, tó túmọ̀ sí náà nìyẹn. So mo kàn fi fídíò kékeré yìí, mo kàn fẹ́ kó jẹ́ ní ìrántí ọjọ́ tí Kúnlé Afọláyan tó ń ṣe òkú ìyá ẹ̀ ni. Èmi náà wà ńbẹ̀, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé wá rí, ayé yóò padà tán náà ni o. Ilé ayé kọ́ ní ọ̀tàn, àwa tá a wà nú ẹ̀ láàtàn. Kò sí nǹkan kan tó lè mọ̀.
Bàbá mi 130 years yẹn, wọ́n ní ilé ayé ò lè parẹ́. Wọ́n ní àwọn èèyàn ní ó máa parẹ́ tí àwọn míì ó tún máa wá, táwọn kan máa parẹ́, táwọn kan ó tún máa wá. Mo dẹ̀ gbà pé bó ṣe rí nìyẹn, torí àwọn kan ń sọ̀rọ̀ 500 years, àwọn kan ti ṣèwé ìwé bíi 1,000, 2,000, 3,000 years back, ayé ò lè tí ì tán dì sí tí òkè wà lásán láti pé yọ̀tàn. Ayé ò lè tán o, wọ́n máa bí wa jọ ni. Mo tún wá fẹ́ rọ ẹ̀yin obìnrin, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ ká ṣọ́ra fìfẹ́ hàn ọkọ ẹ̀. Mi ò encourage ọkùnrin sí polygamy, ṣùgbọ́n bá a bá kọ́ pé bí ó ṣe rí nìyẹn, kò sí ní tó lè ṣe sí. Torí èmi ò tiẹ̀ nígbàgbọ́ pé mo máa fẹ́yàwó méjì láyé mi. Mi ò ever rórí, ṣùgbọ́n lọ́n sọ pé obìnrin míì máa bímọ fún mi, ó dẹ̀ rí bẹ́ẹ̀. Nǹkan tí mò ń try láti sọ ni pé ọ̀pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ fẹ́ jókòó sílé ọkọ, obìnrin ọba ti jókòó sílé ọkọ náà, ọjọ́ wọn, àwọn ọmọ wọn èrè irú ọjọ́ ọ̀la, irú ọjọ́ alẹ́ táwọn Kúnlé ń rí yìí, torí tó lè mú irú ọjọ́ alẹ́ yẹn dùn, ẹ ti bàjẹ́. Ìjà orogún, ìjà ọkọ mi ń fẹ́yàwó, ọkọ mi ń ní girlfriend ní ó máa jà káàkiri. Gbogbo yín náà sì ti mọ̀ pé kò sí ọgbọ́n kankan tẹ́ ẹ rí dá sí tí ọkùnrin á wà polygamy in nature, or polygamy in nature. Àwọn kọ̀ọ̀kan wà tí wọn ò nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n wọn ò pọ̀. Nígbà tá à ń sọ̀rọ̀ bíi márùn-ún 10 nínú 500 ni tí wọn ò nífẹ̀ẹ́ sóbìnrin púpọ̀. Bẹ́ẹ̀ ni ìwọ tó wá ti torí pé ọkọ ẹ ó fẹ́ ó friend yẹn nìkan, tírú ọmọ yẹn ló lọ fẹ́, tírú kìnnì kan lọ tọ́jú yẹn ló tẹ̀bà tí ò tọ́jú tọmọ tiẹ̀ mọ́, kí lẹ́yìn yẹn ó ṣe rí báyìí? Kí lẹ́yìn tiẹ̀ náà ó ṣe dùn báyìí? Nínú fídíò yìí náà, màá fi one or two other things hàn yín sìn tẹ́ẹ̀rì bí wọ́n ṣe ń gbé wọ́n ní òkú ọlọ́mọ àsìnsìn tán. Ẹ wùjọ́ tí ìyá ti kú làwọn Kúnlé ti bẹ̀rẹ̀ sí ní sòkú, wọ́n sì máa ṣe òkú yẹn lọ títí tí láéláé náà ni, torí wípé irú Kúnlé òní kò ní ṣàì jẹ́ àwọn ọmọ tí máa ń rìmẹ́mbà ìjọsìn àwọn kú yẹn, tí yóò mọ̀ sí lọ náà ni, àtàwọn àbúrò ẹ̀ wọ́n jọ mọ̀ sí lọ náà ni. Ìwọ wàhálà wàhálà jẹ́ lọ sí ti balẹ̀ ayé ẹ jẹ́. Kéde mọ̀ pé kò sọ́gbọ́n tá a lè dá sí, àlóbìnrin pọ̀ jọ ọkùnrin lọ. Bẹ́ẹ̀ bá tiẹ̀ gbọ́n sìn, ó ti yẹ ká ti gbọ́ náà tipẹ́tipẹ́tipẹ́ táwọn bàbá fi ń bá wa sọ̀rọ̀. Kódà olórin kan ní 1973 ó tó fi kọrin, bàbá wa Àyìnlá Ọmọwúrà tán, late Àyìnlá Ọmọwúrà, wọ́n ní sọ́jà tó ka sẹ́ńsọ̀, ẹ kú orí pípé, tíṣà tó ka sẹ́ńsọ̀, ẹ kú orí pípé, mo fojú inú wòṣẹ́ tí ẹ ṣe, obìnrin pọ̀ jọkùnrin lọ, ó di kọlọkọ tọ́jú ọkọ, mo híǹtì yín, aya tí ó gbọ́rọ̀ sọ́kọ lẹ́nu, ẹ jẹ́ ká fòye gbé aṣẹ́kù sílẹ̀ lọ́jọ́ iwájú. Ẹ wo, ẹ wo, ẹ wo ọdún yẹn, 1973, 1973 to this year, how many years ni? About 51, àbí 51 years ago ní àwo yẹn, tó túmọ̀ sí pé kì í ṣe pé ó fẹ́ bẹ̀rẹ̀, kì í ṣe pé obìnrin rẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní pọ̀jọkùnrin lọ. Tipẹ́ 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 ló ti rí bẹ́ẹ̀. Ìwọ máa jíjà ìjà orogún lọ́wọ́, máa jà títí títí tó fi ní rójú mójútó ọmọ tiẹ̀, tí ọmọ rẹ ò fi ní sẹ̀yìn rẹ dáadáa bí àwọn Kúnlé àtàwọn Àrẹ̀mú bọ́n ṣe ń ṣe ẹ̀yìn òbí tiwọn yìí. Ìgbà tí bàbá wọn kú ní Àgbámú Ẹ̀rù Ọlọ́run bà mí. Mọ́tò tó bá wa rìn ní àti Èkó dé Àgbámú, bá a ṣe tò lẹ́yìn ara wa tí a gbé mọ́ sọ́ra wa, a tó 3 kìlómítà tí mọ́tò fi tò lọ, a tó 3 kìlómítà. Ah, gbogbo ẹni tó bá rí gbogbo tó ṣẹlẹ̀ ńgbà náà ní mọ̀ bí lọ́n kó jẹ́ kọ́ ọmọ gbẹ̀yìn òun, káwọn ọmọ rere ó gbẹ̀yìn èèyàn, káwọn ọmọ rere ó gbẹ̀yìn èèyàn. Ọlọ́run jẹ́ káwọn ọmọ rere ó gbẹ̀yìn wa. Ẹ jẹ́ ká rójú ká tọ́mọ. Ẹ̀yin obìnrin, ọmọ tí yín ni kẹ́ ẹ face. Ẹ mọ́ jàjà kú dórógbó, ẹ mọ́ jàjà tẹ́ ẹ fi ní hypertension for nothing sake, tẹ́ ẹ̀ tó wá kú tó ọmọ òun ò tún wá ní kò tún wá ní wúlò fún yín. Ọmọ tẹ́ ẹ̀ ń bílí pẹ́ ń gbìjà ẹ̀ nítorí ọmọ mi nìkan. Bàbá Afọláyan bímọ tó pọ̀ o, ọ̀gá wa wọ́n bímọ tó pọ̀, àwọn ọmọ wọn náà sì sóríire yẹn. So kẹ́ ẹ mọ̀ pé mo bímọ kéèkì, mo bímọ méjì tàbí mẹ́ta, kò ní kọ́ mo sóríire o. Mo dẹ̀ bí ọmọ 200, 500, kò ní kọ́ mo sórí burúkú. Fáàtì ibẹ̀ lèmi sọ fún yín yẹn. Mo sọ fún yín pé mi ò fara mi ò preach polygamy, ṣùgbọ́n tó bá ti yíwọ́, tó bá ti já síbẹ̀, ẹ jẹ́ ká gbà kó ti já síbẹ̀ nìyẹn. So mo fẹ́ fi àsìkò yìí, torí mi ò ní fẹ́ kí fídíò yìí gùn, mo fẹ́ fi àsìkò yìí bẹ̀ yín èèyàn. Mo fẹ́ bẹ̀ yín pé ẹ jẹ́ á ṣe dáadáa nítorí ọjọ́ ọ̀la o. Ẹ jẹ́ ká ṣe dáadáa nítorí ọjọ́ ọ̀la. Ṣé wá rí tí wọ́n bá tí níjọ́ yẹn, ká ní Kúnlé ra, ká ní 200 cow ló pa fún wa lálẹ́ ọjọ́ wake up tí àwa wà ń bẹ̀, ká ní 100 màálù ló pa jọ yẹn, ẹran tán náà ni ó gbẹ̀yìn màálù. Kọ́lọ̀ ń jẹ́ Kúnlé kó dàgbà kó dògbó. Ìjọ kan lọmọ ó ṣe báyìí lẹ́yìn tiẹ̀ náà. Ìjọ kan lọmọ ó ṣe báyìí lẹ́yìn tiẹ̀ náà. Ohun tí ń ṣe tó yẹ kó ṣe fóbì fáwọn òbí. Ìjọ kan ó jọ kan báyà lẹ́yìn ìgbà tó bá lò bí 150 years, ìjọ kan máa jọ kan tí iná òdìlẹ̀ lẹ́yìn àsunsun jẹ. Gbogbo wa yìí là á kú. Àdúrà ọlọ́mọdé àríkú bàbá, àdúrà tí ò ní gbà láéláé ni. Kódà bẹ́ẹ̀ fi oògùn àfọ̀ṣẹ sọ, kò lè ṣẹ. A máa rí kú bọ̀. Kọ́lọ́ mọ̀jẹ̀ ká rí ikú ọ̀dọ́ ni. Kọ́lọ́ mọ̀jẹ̀ ká rí ikú ọ̀dọ́, kí ẹni tí ó bá ká má ra tẹ̀yìn kú, kí ẹni tí ó bá kú kó dàgbà. Ntí gbogbo wa tí à ń bẹ lọ́hùn nìyẹn. Ẹ má bínú. Pásítọ̀ wa sọ nǹkan kan tó dẹ́rù bà mí. Mi ò tiẹ̀ rí nǹkan náà mọ́. Ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ ní tí pásítọ̀ sọ, tí mo sọ fún yín pé béèyàn pa 100 màálù, ẹran tán náà ni ó gbẹ̀yìn pàtí.
Hallelujah. Níta lè sọ màmá yìí dé ni. Ọ̀nà gbogbo ayé, and every one of us will go through that. Kò sí bá a ṣe lè pẹ́ tó láyé. Ọ̀yẹ̀ bẹ́ẹ̀ ni ọ̀yá. Ìfún tá a já sí ajá pamọ́ ni o. Bí ò bá wá ní kò yóò padà ń tẹ̀lé rẹ̀. Dandan ni aṣọ ọjọ́ wa wájú ni. Kó tó kà wá, orí ọ̀fẹ́ Kristi yóò tó fún wa. Àbá Kúnlé àtàwọn others. Ọlọ́run ní dúró tì í nígbà màmá ń bẹ láyé. Ọlọ́run kà ń lo òun fún yín ni. Kò dẹ̀ ní bẹ̀ tó fún yín. Kò ní kẹ́ ẹ rọ̀ mọ́. Àánú rẹ̀ yóò gbé yín ró. Jésù Olúwa wa.
Ẹ̀yin èèyàn, ibi tó pin sínú ọjọ́ kan ni wọ́n sọrú ọ̀rọ̀ yẹn nígbà táwa náà máa wà ní ipò òkú.
Irú ọ̀rọ̀ táwọn àáfàá àjọ tí wọ́n sọ last náà lẹ́gbọ̀n pé kò sí ní tá a lè ṣe ju ní tá a ṣe yìí lọ lẹ́yìn ikú ìyá Kúnlé Afọláyan, ibi tá a lè bá wọn mọ náà ládé yìí, gẹ́gẹ́ bí tí wọ́n sọ. Ẹ̀yin èèyàn, gbogbo yín lẹ́gbẹ́ ẹ̀yin arúgbó yín o. Ọlọ́run ní jẹ́ àrí àtẹ̀yìnkú o. Gbogbo wa ẹ̀dì Ọlọ́run ní wa o. Yóò kọ́ máa pa bó ṣe wù ní o. Kò sẹ́ni kankan tó sì lè ẹ̀ lè àpì lórí ẹ̀. So ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, mo rọ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ á rántí ọ̀la, ẹ jẹ́ á ṣiṣẹ́ ọ̀la lẹ̀, pàápàá jùlọ lórí àwọn ọmọ wa. Ìwọ ọmọ tó ti yàyàkuyà máwọn òbí ẹ lọ́wọ́, tí wọ́n ọ̀bẹ lọ́hùn káwọn òbí ẹ ó jèrè rẹ pẹ̀lú gbogbo wàhálà táwọn òbí ẹ ṣe lórí ẹ yẹn, ìgbẹ̀yìn yìí ò ń dáa. Ẹ rí gbogbo àwọn tí wọ́n fẹ́ ṣe Yahoo plus, tí wọ́n mú ìyá wọn tán pa, tàbí tán mú bàbá wọn tán pa, tàbí ẹ̀gbọ́n tàbábúrò wọn, tàbọ̀rẹ́ tàbí girlfriend náà fi ṣe. Ẹ wo ohun tó ń gbẹ̀yìn wọn, wọ́n ń ya wèrè last náà ni. Gbogbo wa lówó tó ra mọ́tò 500 million tí ò tí tọ́sẹ̀ 3, tó dẹni tí ń fi ìhòòhò rẹ̀ hàn káàkiri gbogbo ayé. Ẹ dákun, kí wàá láǹfààní owó tó ní? Gbogbo owó tó ní tó ní fẹ́lòmíì ni, torí àwọn èèyàn ọ̀nà lẹ́yìn ẹ̀. Kódà àwọn tí èké ẹ̀, ó lè jẹ́ àwọn tí èké ẹ̀ rárá ni wọ́n padà náwó yẹn. Ẹ wo ẹ̀yin èèyàn, ẹ má jẹ́ kí n fàájù báyìí lọ. Mo ṣáà bẹ̀ wá lórúkọ Ọlọ́run, àní fojú sunkún ọmọ pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo alágbẹ̀yìn arúgbó wa. Ẹ̀yin èèyàn mi, tí mo mú wá lọ́tẹ̀ yìí lélẹ̀. Láti ọ̀la lọ, màá tún bẹ̀rẹ̀ sí ní máa fi fídíò mi pẹrẹ o. Títí nígbà náà, mo kí gbogbo yín pé ojú ò fẹ́ra kù.